Ẹ̀yin èèyàn wa, ìṣẹ̀lẹ̀ bú tó ṣẹlẹ̀ ní Eruku látàrí ti ìkọlù àwọn bandit. Àwọn ọ̀dọ́ ìlú jáde, wọ́n sọ̀rọ̀. Kódà wọ́n fi ẹ̀sùn tó lágbára, wọ́n fi kan chairman local government. Àwọn ọlọ́pàá ńkọ́, tí wọ́n ní àwọn ọlọ́pàá wọn dáhùn, wọ́n tún fi tear gas lé àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n fẹ́ dojú ìjà kọ àwọn bandit. Kódà wọ́n ní ìbọn tí wọ́n tún kó lé àwọn ọ̀dọ́ lọ́wọ́ pé kò tún sọ́ta ńbẹ̀, wọ́n tún sọ pé ẹ fún wa ní ọta, wọn dáhùn. Bọ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí kẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Even àwọn ọ̀dọ́ ti sọ̀rọ̀. Bákan náà ni ẹni tó jẹ́ gbákejì kọmíṣánná àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara náà lọ sí ààfin ọba ìlú Eruku tí wọ́n sọ àwọn nǹkan kan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ wò ó. Ìṣẹ̀lẹ̀ yẹn terrible o. Ìṣẹ̀lẹ̀ tó burú jáì ni o. Governor dẹ̀ wà ń Kwara o. Governor wà ń bẹ̀ doing nothing. Ó terrible.
Inú ilé ìjọsìn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní àná ní dédé aago 6 kọjá ìṣẹ́jú 15, inú ilé ìjọsìn yẹn la wà yìí. Christ Apostolic Church, Òkè Ìṣẹ́gun, Eruku Zonal Headquarter. So ibẹ̀ la wà yìí. So chọ́ọ̀chì tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní àná lẹ́ ń wò yìí. Dédé agogo 6 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́, ó ní àwọn ajínigbé yìí wá sí ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara lánàá. Ó dẹ̀ jẹ́ ìgbà tí àwọn ilé ìjọsìn náà tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́, ìgbà náà ni wọ́n wọlé. Tó bí wọ́n ṣe wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí í yin ìbọn, wọ́n da ìbọn bolẹ̀ gidigidi tó jẹ́ wípé kò yí ẹnikẹ́ni ibi tí ò bá ságbà. Wọ́n ṣe wọnú church nìyẹn. Wọ́n ṣàpá àwọn èèyàn mẹ́ta láti rí àrídájú pé wọ́n pa lánàá. Ìkan wà ní ilé ìwòsàn tí wọ́n ti yọ ọta ní ara rẹ̀ lára àwọn tí ìbọn bá. Bọ̀ báyìí, àwọn mẹ́ta la rí àrídájú wípé wọ́n ti kú. Àwọn méjì wọ́n wà ní ilé ìjọsìn báyìí lára àwọn òkú méjì tó ti kú tán ti kó wá. Ìkan wà ní ilé ìwòsàn, wọ́n ṣẹ̀ lọ fi ọkọ̀ gbé wá ni. Àwọn ènìyàn wọ̀nyí wọ́n wá láti wá bá ẹnikẹ́ni ṣeré lánàá. Wọ́n yin ìbọn bíi wèrè ni. Ìbọn tí wọ́n yìn lánàá, ọta tí a sà ní agbègbè ilé ìjọsìn ó lé ní 100 sókè. Àwọn èèyàn tí a confirm báyìí báyìí tí a rí àrídájú wípé wọ́n kó, a ti mọ̀ wọ́n tán o, bọ̀ wọ́n lé ní 30 tí wọ́n kó lọ nínú ilé ìjọsìn lánàá. Lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn mẹ́ta tán, ẹnì kẹrin kò kú, ó wà nílé ìjọsìn tí a dẹ̀ tí mọ bí a ṣe máa rí àwọn tí wọ́n kó lọ báyìí. Inú ilé ìjọsìn lẹ́rí tí a wà báyìí. Gbogbo agbègbè àyíká chọ́ọ̀chì la wà yìí níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara. Ẹ rí àwọn èèyàn, àwọn tí wọ́n pa lẹ́rí tí wọ́n ń lọ yìí, ṣé ti rí? Ah, ó, ah, wọ́n bà nǹkan jẹ́ níbí lánàá. Kódà, àmọ́ a dúpẹ́ lẹ́ ọwọ́ àwọn security wa, àwọn vigilante wa. Ah, wọ́n gbìyànjú púpọ̀. Àmọ́ kò sí ọta. Gbogbo wọn ti yin ọta tó wà lọ́wọ́ wọn tán. Kò sọ́ta, kò sí nǹkan kan. Ẹ dákun, nígbà tán ti yin ọta tán, kí ló kù tí wọ́n á ṣe? Oníkálukú wọn ń feré gé ni. Gbogbo wọn ń fẹsẹ̀ fẹ́ ni. Lára àwọn tí wọ́n kó lọ lánàá, ibi tí kámẹ́rà wà yìí, ibẹ̀ ni wọ́n kó wọn gbà lánàá. So lára àwọn tí wọ́n kó yẹn, ìkan nínú wọn ó bọ́ Tí a rí ní òwúrọ̀ yìí. So òun ló dé tó wá ṣàlàyé, ó ní ìbọn bà lára àwọn ènìyàn wọ̀nyí. So ìyẹn ló ń fi yé wa wípé àwọn people wọ̀nyí, wọ́n tó, wọ́n lé ní 10 láwọn àwọn ènìyàn burúkú wọ̀nyí, àwọn bandits láwọn tí wọ́n wá sí ìpínlẹ̀ Kwara ní ìlú Eruku ní àná ní ọwọ́ aago 6 kọjá ìṣẹ́jú 15, tí a sì ń gbà ládùúrà kí Ọlọ́run kó jẹ́ kí àwọn tí wọ́n kó wọgbó kárí wọn gbà láyọ̀ àtàláfíà.
Pópópópó, almost 150 àbí 200, kò easy. Ìyẹn wà níbẹ̀.
Orí lóhùn.
Nǹkan tí chairman ṣe fún wa lódodo, a lè wọ́n jẹ ara wọn, ṣùgbọ́n bàtà ní ìdìbò wa, wọ́n wá, wọ́n support a lè ṣe gudugudu méjì àti yàrá mẹ́fà. Ìgbà tó dẹ̀ di gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́ nísìnyí, kò sí èèyàn wa kankan. Kábíyèsí gan wọ́n ń gbà wọn ni wọ́n pè wọ́n wọ́n ní gbé kọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n gbé kọ́ wa.
Kí ló dé? Kí la ṣe? Odidi kábíyèsí Eruku City ń sẹ̀.
Pè ní ẹ̀gbẹ́ kọ́.
Àwọn òfin ọba wa wọlé, apọ́nwọlé.
Ọwọ́ àfẹ́rù.
Ọwọ́ ọ̀fẹ́ Eruku là. A lè mọ́ ní kankan tá a gbé fún wọn, ṣùgbọ́n ọba wa ó jẹ́ pàtàkì, ó sì jẹ́ gbòǹgì ràn wá lọ́wọ́. Ẹ bá fẹ́ rí ọba wa fín, àwa gan á rí fín tòbí
Àgbọ̀njú ẹ̀rí.
Kò sí tàbí lè rí láyé ta lè pọ́nlé. Wá wo gbogbo situation tó ń ṣẹlẹ̀ yìí.
Ètò ààbò wa nídìí ẹ̀.
Ààbò yẹ́sà, gbogbo ìrànlọ́wọ́ tá a máa ṣe fún wa, àwọn tọ́lọ̀ kan wà tó bá lè ràn wá lọ́wọ́, kó fún wa ní ìbọn. Méjì méjì, nǹkan méjìlá ní.
Ọ̀nà ẹgbẹ́ bá
Lódodo, pumping action yìí, ìmí wà tó jẹ́ 8, ìmí wà tó jẹ́ 6 bí 12. Mo believe ní àná nínú pumping kọ̀ǹta tó ní ìwọ́n tó bẹ̀rẹ̀ lọ́kàn. Because boy tí wọ́n pa yẹn alájà.
Eruku náà yóò. Eruku náà yóò.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá fún àwọn bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín sà. A dúpẹ́ lọ́wọ́ yín. And ilé àtọ̀nà yóò ní bàjẹ́. Nínú iṣẹ́ yẹn ní orúkọ alákùnfà. Nǹkan mẹ́ta péré la níbi tá a fẹ́ sọ fún yín sà. Sẹ́dá àwọn ọlọ́pàá wa, wọ́n fún wa ní problem. Wọ́n dá. Big problem lọ fún wa. Wọ́n á lè ràn wá lọ́wọ́, wọ́n tún pakún wàhálà ayé wa. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní àná.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Kí ló ṣe yín náà? Kí ló dé?
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní àná, more than 30 minutes ah. Kókókókókókó pàpàpàpàpàpà. Kí ló ṣẹlẹ̀? Ogun gé ni nínú àwọn fìgìláńtì àti ìjáwọn pẹ́ẹ́kà tí yóò gbáradì tẹ́lẹ̀tẹ́lẹ̀, everybody, ẹni tó mú kú mẹ́, ẹni tó mú kóńgó, ẹni tó mú everything, à ń sá síbẹ̀. Nínú wọn náà, wọ́n gbà kan lọ ẹ̀, wọ́n gbé lọ. A gbìyànjú tiwa. Ibi tá a tún wá ń gbìyànjú nínú àwọn tán fún níbọn pé kán tó lọ pé akányàn tó ń release sí wọn ní ara, kò sọ́ta, kò sí ọta. Kí la fẹ́ ṣe? Ibi tán ti tún wá ń sáré, a tún wá ọ̀nà pé ẹni tó ní ọta méjì tó tún lọ kó wá tó sì kíní kó làwọn ọlọ́pàá tó dé náà tó yin tí àga sí lù wá.
Àti ẹ̀rọ náà gbà.
Ibi tí gbogbo ẹ̀ ti wá fọ́jú pátápátá lánàá nìyẹn. Iṣẹ́ tó yẹ kán wá sínú ìgboro ń bí, wọ́n dó sí títì.
Wọ́n kúrò lẹ́nu gate.
Ẹ ń gbọ́ pàpà pàpà títì kò láti ní ìjẹ.
Ẹ fún yàn kan lọ́rọ̀ sọ, ẹ fún yàn kan lọ́rọ̀ sọ.
On the wrong ground, a ṣe everything pé tọ̀kadìlẹ̀ ti lé wọn, wọ́n sì lọ. Àwọn òkú tí wọ́n kú yẹn náà, inú chọ́ọ̀chì bẹ́ẹ̀ náà wà náà sùn sí lánàá. Number two, èèyàn ní sọ kó kú síbẹ̀ o. Bó bá dẹ̀ kú síbẹ̀, mo kú lórí òótọ́ ìkú mi ò dẹ̀ ní kú.
Ọmọ para ní ẹ̀.
Nísìnyí, local government chairman wa, wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe dáadáa rárá.
Wọ́n ṣe dáadáa.
À ń gbélé eruku wà náà ń pè mí.
Ẹ wo, ó ń ká wa lára ni o, ẹjọ́ sọ tẹnu ẹ o, ó ń ká lára ni o. Ẹ tó bá pa bàbá ẹ̀ kó mọ bó ṣe ń lọ. Àwọn kan kan pa kan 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 já pé èèyàn wọn wò kán mọ bó ṣe rí, ó ń ká lára ni ẹbí lẹ̀.
Ẹ jẹ́ ọkọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kan sọ̀rọ̀.
Kábíyèsí, wọn ò lè ná ọmọ ká ní kó má ké. Mo fi Ọlọ́run bẹ̀ wá. Nǹkan tó ṣẹlẹ̀ kò dùn mọ́ wa nínú, kò dùn mọ́ yín nínú. Inú mi ò lè dùn kó jẹ́ mi ní commissioner of police kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀, kó tó ṣẹlẹ̀ sáwọn èèyàn mi ní Èkìtì bíi tèmi, inú mi ò lè dùn. Ìyá mi pè mí láàárọ̀ yìí tó wọ́n gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lẹ́kìtì bí kankan tó inú wa ò dùn. Mo bẹ̀ yín, kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ torí onílùú ò ní jẹ́ kí ìlú ó tú. Kò sí bí mo ṣe dé báyìí, kò sí bí tí mo ga dé, tí mo bá dé Èrùkú, mi ò lè mọ inú Èrùkú ju àwa ọmọ Èrùkú lọ. And àwọn àlejò tó ń wá yìí, wọn ò lè wá kọ́ wá ní wa kúrò ní ìlú wa. Ìgbà tí mo dẹ̀ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n ń gbé àwọn èèyàn kan, pé àwọn yẹn Ọlọ́run bá wọn tú wọn sílẹ̀, wọ́n wá ń ṣe ìdúpẹ́, àwọn ilẹ̀ wa. Ó jọ pé àwọn wọ́n ní àwọn èèyàn kan tó ń bọ̀ tó ń sọ pé, "Ah, ẹ̀yin tẹ́ ẹ jí gbé tó ń ṣe kínní," wọ́n tún ṣe ìdúpẹ́. Bẹ́ẹ̀ mo sọ pé Ọlọ́run tó free àwọn yẹn á free àwọn lé àwọn Ọlọ́run tàdé ń gbàdúrà sí kò lè sùn. Mo dẹ̀ wá rọ kíní tó kú alájá, èmi ni mo fi orúkọ ẹ̀ sí ibi tó ti lọ ṣe training nígbà tó ní kí n mú àwọn extra wá, mi ò mọ̀ torí ọmọ ọ̀yàn tó ṣiṣẹ́ pẹ̀lú mi tó jẹ́ AKS, ọmọ ẹ̀gbọ́n àtàbúrò dúró. So àwa tá à ń ṣiṣẹ́ yìí, ara yín ni wá, so inú wa ò lè dùn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo àwọn tó kú, a gbàdúrà pé Ọlọ́run ọba á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́run ibi tí wọn ò lè dé, ọmọ wọn tó ń fi sílẹ̀, Ọlọ́run á jẹ́ kó débẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé kò sí nǹkan tá a ṣẹlẹ̀ sí ọ̀dọ́ àti àgbà ìlú Ẹrùkú mọ́. Irú eléyìí àní rí láyéláyé. Wọ́n mú bẹ̀ wá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ààbò torí àlè dáṣe. Wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló jẹ́ bẹ́ẹ̀. Tá a bá tí etí ọba gbọ́ yìí, kì í inú kì í bàjẹ́. Tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àwọn tó ń wà yìí, ojú àti
Àmín.
Àmín.
Ó dẹ̀ wà lẹ́yìn àti gbogbo. So mo bẹ̀ wá, mo bẹ̀ wá. Inú mi dẹ̀ dùn bí a ṣe bá yín bẹ̀ yẹn. Inú mi dùn bí tí àwọn ọ̀dọ́ tó bá ní olórí, inú mi máa ń dùn. Torí tó bá jẹ́ ọ̀dọ́ tí ò ní olórí ni, wọ́n ṣe bá wa ń bẹ̀ yẹn, àní débi. Torí tẹ́ni bá ti sọ̀rọ̀, tẹ́ni bá sọ̀rọ̀, àní lè débi. Wọ́n á ní olórí, à ń gbọ́rọ̀ sí ara wa lẹ́nu. Ẹ jọ̀ọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan tá a ṣe wá ní pé ká wá wo kí ló ṣẹlẹ̀, ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Torí nǹkan tí àwọn èèyàn ń sọ fún wa, a fẹ́ ká fúnra wa ká fojú rí nǹkan tó ṣẹlẹ̀. A dẹ̀ ti gbọ́, kábíyèsí ti sọ fún wa, àlùfáà ti sọ fún wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. A fẹ́ lọ sí ibi ṣọ́ọ̀ṣì yẹn, ká lọ wò ó. Then ọ̀gá yìí, àwọn ló train àwọn vigilante wa tó pé chairman ló sọ fún báyìí pé wọ́n ti release àwọn tó train, wọ́n á dẹ̀ fún wọn ní nǹkan tó dáa. Kọ́ àwọn tó wá, nǹkan tó fi jù wá lọ.
Èké la nídìí o, èké la nídìí o, a nídìí bọ́pásá, a nídìí bára o.
Nǹkan tó gbé, kì í ṣe pé wọ́n lágbára jù wá lọ, kì í kọ́ ló jù wá lọ. Ìbọn wà lọ́wọ́ wọn, ìbọn lọ́wọ́ wa, wọ́n lágbára Ọlọ́run, ìjọba ṣe, they will give us what they have. And what they know that we have the capacity.
Thank you, thank you, thank you.
Hey!
Bẹ́ẹ̀ni.